Exceptional.
Àrùn tí ó gbógun in the building, what we do? Virus náà. Ọmọ ìrọ̀lẹ́ ayé. Kí n ra lè pàṣẹ yankí kíkan tún wà ní Ìkòyí. Kí n lè yan pàtàkì láàrin àdúgbò mi. Kọ́ kí mi dànsákì àtẹ̀gbọ́n àtàbúrò mi. Ẹni pé mo slack, iṣẹ́ wa ti ṣàtúntò ni. Mo máa lówó pa bíi ti Bill Gates, mo máa fo fence ni. Tẹ́ bá ti gate, nigga stop calling me, o kì í ṣẹ̀gbọ́n mi. We got the money, we spending on booty. Wọ́n ní ṣe jẹ́jẹ́ kí n má para mi. Bí mo lówó lọ́mọdé o, mo ní fara mi. Owó tí mo ní sẹ́ kó yọ lára mi. Kí n yé mu gàrí mọ́, kó dá lára mi, kó dá lára mi. Gucci, Ferrari, ó dá lára mi, good for body. Fendi, Versace, ó dá lára mi, good for body. Moschino, Givenchy, ó dá lára mi, good for body. Ferragamo, Bugatti, ó dá lára mi, good for body. I hustle every day ni o. Mo hustle dórílé ni o. Kówó ńlá ṣàwọlé ni o. Kí n kéré oko délé mi o. Délé mi o. Kí n ralé sí màlé. Kọ́lá bá mi délé. Kí n múlé ti Dangote, kí n tún fowó tó lé. Kí n fowó ṣeré. Owó ọmọ àìkú balẹ̀ ọ̀rọ̀ kan wá mi wálé o. Kí n wà ní Dubai, kí throwback mi jẹ́ Lẹ́kì. Kí n máa fi Rolls Royce ṣe taxi, $30 billion ó ṣàmòye tó máa ṣẹ́ sí. Wọ́n níṣẹ́ òun pa ni, ayọ̀ ló ń pa ni, ta ló máa wá gbà ni? Bó ṣì bá ń ta ni, gbogbo ojúlógún wa ló fi ra ẹ̀ fún ṣìta ni. Kò ní dáfẹ́ ní ta ni kí má jayé mi pa ni. Wọ́n fọ́ọ̀mù gbanigbani, àwọn dẹ̀ ní panipani, wọ́n ló rójú tanitani, kọ́ má kàn lọ tani. Mo ti ṣe jẹ́jẹ́, mi lè para mi. Bí mo lówó lọ́mọdé o, mo ní fara mi. Owó tí mo ní sẹ́ kó yọ lára mi. Kí n yé mu gàrí mọ́, kó dá lára mi, kó dá lára mi. Gucci, Ferrari, ó dá lára mi, good for body. Fendi, Versace, ó dá lára mi, good for body. Moschino, Givenchy, ó dá lára mi, good for body. Ferragamo, Bugatti, ó dá lára mi, good for body. Ìwọ máa ra Rizla, kémi máa wa Chrysler. Deeper life is sister, sister life is deeper. Káyé máa animate ẹ̀ kọ́ máa sọ ẹ́ di cartoon. Kí mọ kí má lọ ṣiṣẹ́ wèrè kan fún bàbùn. Tán bá lu ẹ̀tàn, wọ́n á lọ sọ ẹ́ sínú làágùn. Kó tó yé wọn, mo ti jápa yúkà ẹ́ di vavum. Mo fẹ́ lówó, owó mi ju Adénúgà lọ. Kọ́ máa béèrè kébó lọ́mọ Gbẹ̀ngà yẹn tún gbà lọ. Àṣà bọ́ọ̀lù jẹ́jẹ́, owó inú afẹ́fẹ́, wọ́n fẹ́ máa bẹ́bẹ́. I go show them pepper o. Ẹ fara yín balẹ̀, kẹ má lọ bẹ́ torí tẹ bá bẹ́, kẹ má lọ tẹ. I suffer for street o. Lórí títì, I suffer for street o. I no retreat o to get the gist o, put this on repeat o. I be hustler, no retreat, no surrender. As they set them trap, make them enter. Poverty matter no fall for propaganda. We be baba for them, we be master. Master pay, make we show them pepper.